Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lódò lẹ́yìn odi. Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yèyé Gbàgede Àṣà TV. Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Gbàgede Àṣà. Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ibi Ayé ń Lọ. Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wa dọ́kàn, tẹ́ fẹ́ wa dénú. Ẹ̀yin tó ṣe pé kò ṣe má wò ní ìkànnì Yèyé Gbàgede Àṣà TV. Ẹ̀yin tó jẹ́ pé gbogbo ìgbà ní ọ̀rọ̀ wa kì í sú yín bá a bá ti ń gbé àwọn nǹkan wá sórí ìkànnì wa, gbogbo ìgbà lẹ máa ń wò ó. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa pín, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Elédùmarè ò mà ní fi retí yín náà ṣàpínlẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Ipá ò ní pín, ẹ ní mórí búṣọ ẹnu o, ẹ wà ní ṣàwúre lẹ́yìn gbèsè. Gbogbo ibi tẹ́ ẹ bá kọjú sí, ẹ olóore, aláàánú àti alátìlẹ́yìn lẹ ó máa bá pàdé lágbára Ọlọ́run. Ẹ wò ó, àárín ni àbèrè, àárín ni àbèrè o. Yèyé Gbàgede Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín àfibí sínú kò ń jẹ ahun èmi lọ́mọ bó ló ń jẹ bá rí mi tó rojú máa sì fa ìjẹtẹ́ ẹ lọ́rùn. Torí tí mo kápá ọ̀kánjú àmì ni. Àríkẹ́ ọmọ ajó má níwòrán mo tún ti létí ń bọ̀ sórí àpèrè ètò lónìí. Ìbàràpá ní mí ọmọ àfi Ìbàràpá ilé ọ̀rọ̀ tapá titan. Ìrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà agbẹnidájà wa. Níbo láyé ń lọ? Níbo láyé ń lọ? Ibo láyé ń lọ sẹ́ẹ̀? Mo ní kí n máa bí yín ní gbogbo ìgbà lórí ìkànnì yìí, torí gbogbo ìgbà lójoojúmọ́ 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 làní lójoojúmọ́ ayé gan-an ni kí n sọ wípé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ gbàǹkangbì àgbọ́sọgbánú ìròyìn ló máa ń ṣẹlẹ̀ káàkiri. Àní èyí tó wá pa bámbárì ẹ̀ nítorílẹ̀-èdè Nàìjíríà tí wá ń bí, a lè ṣe ká má rí ìròyìn gbàǹkangbì, a lè ṣe ká má rí ìròyìn eléyìí tó jẹ́ pé ó kàhárù ní gbogbo ìgbà. Àní ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbánù lójoojúmọ́ ló ń ṣẹlẹ̀ ni mo fi ń béèrè pé ibo láyé ń lọ. Àní ká lè mímọ̀ pé ogun láyé ni, ǹbára ọkọ̀ àti ọta, ǹbára ẹ̀tù, ǹbára àdá, mi ìbá wá ọkọ́. Àní mi ò bá wá oríṣiríṣi nǹkan ìjà bí òkà àlùwò, bí ayẹta, bí ìbọn, bí nǹkan kan. Àní tí wọn kò wá sílé ayé nígbà tí mò ń bọ̀. Àmọ́ torí pé n ò mọ̀ pé ogun láyé ló jẹ́ ìṣọwọ́ pondoro wá. Ẹ dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yèyé Gbàgede Àṣà TV, mo fẹ́ ká wà lójúfò ní gbogbo ìgbà. Àní ká wà lójú lalákàn fi ṣọ́rí, nítorí pé pánsá ò fura, pánsá jáná o, àjà ò fura, àjà jìn, bónílé ò bá fura, ó lè ní òkò, ó lè ò ní kó wa lẹ́rù lọ́ọ̀dẹ̀ yìí tọmọtọmọ tọkọtọkọ tẹbí tará o. Gbogbo ojú tó ń wo ìkànnì Yèyé Gbàgede Àṣà TV, ẹ wá nílùgbàdì ayé, ẹ ní bùrìnbùrìn kẹ́ ẹ bú sẹ́kún, ẹ ní mórí bú sọ ẹnu, ẹ wà ní ṣàwúre lẹ́yìn gbèsè lọ́lá Elédùmarè lọ́lá Ọlọ́run ọba Aláwùrábí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ rántí? Ṣé ẹ rántí dókítà oníṣègùn òyìnbó kan tó pa awakọ̀ Uber lọ́jọ́sí? Òun ló máa jẹ́ adarí àwọn dókítà nílé ìwòsàn ńlá kan nípínlẹ̀ Kwara ní òun ni Dr. Adio Adéyẹmí Adébọ̀wálé nílé ìwòsàn Kaiama ní General Hospital ti ìpínlẹ̀ Kwara. Àwọn ọlọ́pàá tún ti fi ọwọ́ ṣìkún òfin, wọ́n ti fi mú o lórí ẹ̀sùn ìpànìyàn míì ní ẹ ṣe hà. Èmi náà ṣe hà, kódà mo ṣápẹ́ mo sì mẹ́nu ominú kọ mí o, torí pé ẹni agbójú okùn lé ò mà jẹ́ ní àgbà. Ibi àbá fẹ̀yìntì kìkìdá ẹ̀gún ni, ẹni a ní ó kíni lẹ́yìn fẹ̀gùn ọwọ́, ẹni a ní ó fẹ́ni lójú mà fata sẹ́nu. Dókítà oníṣègùn òyìnbó tó yẹ kó máa tú àwọn èèyàn sílẹ̀, kó yẹ kó máa tú àwọn èèyàn sílẹ̀ lọ́wọ́ àìsàn, lọ́wọ́ àrùn, lọ́wọ́ àjàkálẹ̀ àrùn, òun ló tún ń ṣekú pani kiri yìí o. Ó mà ṣe o, ó ṣe àníbójúgbà ẹni bá ń ṣe ohun tí ò dáa, ó ṣe làáwí ńlá wa fi ń sọ pé kẹ́ ẹ wà lójúfò ní gbogbo ìgbà. Ló fi jẹ́ pé mo máa ń mú dá yín lójú pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní í ṣẹlẹ̀ o. Ó kà màmá, ó gbáǹkọ́gbì, ó kàhárù, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ nítorí pé ti dókítà oníṣègùn òyìnbó yìí ó tún yani lẹ́nu. Ẹni kí ló ń fi àwọn èèyàn tó ń pa ṣe kò yé mi náà. Ọ̀daràn dókítà yìí ló ní ni wọ́n sọ wípé ó tún ti pa àwọn èèyàn méjì mìíràn tí ọ̀kan jẹ́ arábìnrin Ìfẹ́olúwa, èyí tí wọ́n ti ń fìgbà kan wá káàkiri ní agbègbè Táǹkẹ̀ nílùú Ìlọrin lọ́dún 2021. Ẹnì kejì ní Nafisat Alidu ní Kaiama nípínlẹ̀ Kwara.
Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Ọ̀kásànmí Ajayi, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ o. Ó ní ìwádìí tó gbópọn ti bẹ̀rẹ̀ láti àná Sátidé ní kété tí kọmíṣánná ọlọ́pàá tuntun nípínlẹ̀ Kwara ti pàṣẹ, ìyẹn Paul Odama, látàrí ẹ̀rí máa jẹ́mìí-ìṣó àti ẹ̀sùn èyí tí àwọn aráàlú tí wọ́n fi kan arákùnrin ọ̀hún, tí ó jẹ́ ẹ̀sùn táwọn aráàlú mú wá sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà lákọsílẹ̀ lórí ọ̀rọ̀ dókítà ọ̀daràn ọ̀hún, ìyẹn Àdìó, Dr. Àdìó Adéyẹmí Adébọ̀wálé, lórí ọ̀rọ̀ Ìfẹ́ Olúwa tó di àwátì ní Táǹkẹ̀ ní Ìlọrin nípínlẹ̀ Kwara, tí wọ́n sì ti rí òkú rẹ̀ nínú igbó Alápà ládùúgbò kan ní Ìlọrin, níbi tí ọ̀daràn dókítà ọ̀hún ju òkú Ìfẹ́ Olúwa sí, gẹ́gẹ́ bí ìwádìí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara. Ẹ̀yin èèyàn wa, àní bí ajá bá ń gé èèyàn jẹ kì í ṣèròyìn mọ́, àmọ́ béèyàn bá bẹ̀rẹ̀ sí ní gé ajá jẹ, ìyẹn gangan gan ni ìròyìn. Ọ̀daràn dókítà yìí ló ń fúnra ara rẹ̀ sin òkú àwọn ènìyàn tó bá pa. Kọ́lọ́run máa ṣọ́ wa ni o. Ọlọ́run nìkan ẹ̀ ń bí mí ni, àlọ́ Ọlọ́run nìkan ló mọ ohun tó ń pa wọ́n fún. Lẹ́yìn ìwádìí, ìwádìí ìjìnlẹ̀, ìwádìí pàtàkì, ìwádìí tó gbópọn èyí tí àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe láti gbọ́ pé wọ́n bá báàgì àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀, báàgì obìnrin èyí tó jẹ́ ti àwọn arábìnrin méjì tó ti pa yìí, àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn obìnrin ọ̀hún, àwọn ọmọbìnrin olóògbé ọ̀hún, pẹ̀lú irun orí tí wọ́n ń pè ní wíìgì, pẹ̀lú àwọn nǹkan ìnujú bíi handkerchief, pẹ̀lú àwọn ìbòrí tí àwọn obìnrin fi ń borí, pẹ̀lú oríṣiríṣi ohun tí obìnrin ń lò nínú dráwà ní ọ́fíìsì dókítà oníṣègùn òyìnbó ọ̀hún. Ẹni kí ni ń pa wọ́n fún? Èmi ò mọ̀. Ẹni kí ni ń fi wọ́n ṣe? Èmi ò mọ̀. Ẹni kí ló ń lò wọ́n fún? Èmi ò mọ̀. Ṣùgbọ́n ayé burú, ayé, ayé, ayé kan pa, ayé le, ayé le la fi ń sọ fún yín pé ibo láyé ń lọ, ibo láyé ń lọ, ibi táyé ń lọ òye èèyàn rárá rárá la fi ń ta yín lólobó lórí ètò Ibi Ayé ń Lọ yìí. A ní kẹ́ ẹ wà lójúfò ní gbogbo ìgbà, nítorí pé ojúlalá kan fi ṣọ́rí, pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn, ó ń lé tí ò bá fura, ó lè ní òkò. A gbọ́ wípé ọ̀daràn dókítà Àdìó Adéyẹmí Adébọ̀wálé yìí, òun ló jẹ́ adarí nílé ìwòsàn ńlá ọ̀hún nípínlẹ̀ Kwara tó jẹ́ ti ìjọba, ló jẹ́ adarí ilé ìwòsàn ọ̀hún fún ìgbà pípẹ́. Àmọ́ oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kàn án, oríṣiríṣi ìwádìí ni àwọn ọlọ́pàá ṣe kí ó tó di pé wọ́n rí àrídájú pé tó àfúrásì, ẹni àfúrásì gbáà ni. Àmọ́ bí ohun gbogbo bá ṣe ń lọ, bí àwọn ìwádìí àwọn ọlọ́pàá bá ṣe ń lọ, bó bá ṣe ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ dókítà Àdìó Adéyẹmí Adébọ̀wálé, a máa jẹ́ kẹ́ gbọ́. Àwa ò ní jẹ́ tí yín ó di lórí ìkànnì yìí, a máa bù yín gbọ́ lóòrèkóòrè, nítorí pé ká lè wà lójúfò, òun ni ètò Ibi Ayé ń Lọ wà fún ní gbogbo ìgbà, ká lè wà lójúfò, ká sì lè wà ní ojúlalá kan fi ń ṣọ́rí. Mo ní pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn, ó lé ò bá fura, olè ní òkò lọ, olè ò ní kó wa lẹ́rù lọ lọ́ọ̀dẹ̀ yìí tọmọtọmọ tọkọtọkọ. A ò ní sọkọnù, a ò ní sáyànù, àwa gan ò ní dẹni tí wọ́n wá, ò ní dàwátì lágbára lọ́wọ́ Elédùmarè. Mo fẹ́ kí gbogbo wa jọ wà lójúfò ní gbogbo ìgbà, nítorí pé tá bá ní kò kàn wá, a máa lè sọ bó bá lọ kan ẹni tó kàn wá, la fi sọ wípé ká wà lójúfò ní gbogbo ìgbà. Ibo láyé ń lọ? Ibo láyé ń lọ? Ẹ̀ ń bi mí, èmi gan ò mọ̀. Tó bá jẹ́ pé mo mọ̀ ni, n bá ti sọ fún yín. Ni mo fi ń béèrè pé ẹni a ní àfẹ̀yìntì ká mú dídùn ọsàn tó jẹ́ pé kíkan ló ń fúnni mu. Oníṣègùn òyìnbó tó yẹ kó máa tú ìdè já ìdè, tú àwọn ènìyàn sílẹ̀ lọ́wọ́ àrùn, tó tún wá di ògbóǹtarìgì apààyàn. Àní òun fúnra ara rẹ̀ ló ń sin wọ́n, ó ń dá wọn sin. Ibi tó ń sin wọ́n sí ọ̀hún, òun lẹ̀ ń wò yìí o, òun lẹ̀ ń wò ibi tó ń sin wọ́n sí. Kódà ó tún rẹ mọ́lẹ̀ gan, ó fi táìsì sórí ilẹ̀ orí ibẹ̀, ẹ̀ tí ẹ̀ lè fura kankan.
Wípé irú iṣẹ́ bẹ́ẹ̀ tàbí irú ìjàmbá bẹ́ẹ̀ ń bẹ lọ́wọ́ dókítà oníṣègùn òyìnbó yìí. Àmọ́ bí rọ́bà lọ lógún ọdún ńkọ́, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ á bá ẹ sọ fún gbogbo àwọn amòòkùnṣìkà, ẹ sọ fún gbogbo àwọn àṣebàjẹ́ bójúwògbẹ́, ẹ sọ fún wọn pé ọmọdé wọn tó búrò kò tó bojú ẹ̀yìn, òòjọ́ mà kọ́ lolúwéré ń pa ni, olúwéré ìpani lóòjọ́. Ọmọdé bá bojú tó búrò kò tán tó bojú ẹ̀yìn, ẹ sọ fúnrú wọn pé olúwéré kì í pani lóòjọ́. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ á bá. Bó bá pẹ́ téèyàn ti ń mú òkun ṣìkà, bó bá pẹ́ téèyàn ti ń panijayé, bó bá pẹ́ téèyàn ti ń hùwà ìbàjẹ́, bó bá pẹ́ téèyàn ti ń hùwà ìkà, lọ́jọ́ ọjọ́ kan àṣírí máa tú. Òun ni mo fi ń sọ fún yín pé ẹ jẹ́ ká gbélé ayé ṣe ohun rere, ẹ jẹ́ ká gbélé ayé ṣe dáadáa, ẹ jẹ́ ká gbélé ayé hùwà dáadáa, ìwà tó tọ́, nítorí pé ayé lẹ̀san wà, ayé lẹ̀san wà, ayé lẹ̀san wà. Gbogbo ẹ̀yin ọ̀tá fàsókè yìí dóborí, bọ́ba ayé ò rí yín kọ́, tọ̀run ń wò yín, ẹ̀rí àṣírí tẹni tó tú la rí o, tẹni tí ń bọ̀ àti ìmọ̀. Ẹ sọ fún gbogbo àwọn amòòkùnṣìkà pátápátá pé kí wọ́n tọwọ́ wọn ọmọ wọn baṣọ, nítorí pé ètò yóò máa já gbogbo amòòkùnṣìkà nípa tiẹ̀, yóò máa já wọn nípàṣán, yóò sì máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni bí. Ẹ wá bá mi pín o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ìkànnì Yèyé Gbàgede Àṣà TV, ẹ jẹ́ ká pín, ẹ pín fáyé, ẹ pín fáwọn ènìyàn, ẹ pín, ẹ jẹ́ kí wọ́n rí wò. Ẹ subscribe sórí channel yìí, Yèyé Gbàgede Àṣà TV. Ẹ like, ẹ comment, ẹ subscribe sí, ẹ pín, ẹ jẹ́ kó kálé kó kákó, ẹ jẹ́ káwọn èèyàn ó rí wò bóyá àwọn èèyàn burúkú, àwọn àhùwà ìbàjẹ́, bóyá àwọn ajẹ́tọwọ́ ọmọ wọn báṣọ. Ètò Ibi Ayé ń Lọ, tá a bá fi ta wá lólobó tán, ká tún fi kìlọ̀ ìwà ìbàjẹ́ ni. Ètò yìí ò ní gbà fún oníbàjẹ́ ènìyàn, ètò yìí ò ní gbà fún àwọn èèyàn ìkà, ètò yìí ò ní gbà fún àwọn èèyàn ibi. Òun la fi ń tú àṣírí wọn. Ẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè, àwa ò ní jẹni tí wọ́n ń wá, wọn ò ní gbé wa pa, wọn ò ní gbé wa sá lọ. Mo rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí pé lóòrèkóòrè ẹ jẹ́ ká máa dágbére gbogbo ibi tá a bá ti ń lọ. Ẹ jẹ́ aṣọ́ni bá rìn, ká ṣọ́ni bá rẹ́, ẹ jẹ́ á dágbére o. Ibi tí dókítà oníṣègùn òyìnbó tó ń sin àwọn èèyàn tó bá pa sí, òun lẹ̀ ń wò yìí o lórí ìkànnì yìí. Òun fúnra rẹ̀ ní gbẹ́lẹ̀ ní ń sin wọ́n, ló sì tún fi kíni, ó tún fi táìsì lé abẹ́ẹ̀rí. Mo sọ fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́ akíkanjú ni wọ́n. Èyí tí wọ́n bá fẹ́ ṣe wọ́n á ṣe é. Ẹ jẹ́ agbóríyìn fún wọn lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ń ṣiṣẹ́ yín bó ṣe tọ́, ìbọn ò ní gbàdíjò mọ́ yín lọ́wọ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Mo wá ṣe ládùúgbà pé ọkọ ọba, àdá ọba kò mà ní ṣá yín lẹ́sẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà TV, ẹ jẹ́ ká máa wà, ká máa wà, ká máa wà dáadáa. Ẹ jẹ́ ká máa dágbére ibi tá a bá ń lọ. Ẹ jẹ́ ká ṣọ́ ni bá rẹ́, ká ṣọ́ ni bá rìn. Ẹ jẹ́ ká ṣọ́ ọ̀yàn bá rìn. Ẹ jẹ́ ká sọ fún àwọn ènìyàn ibi tá a bá ń lọ. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ ni wa ó jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ wa ó jẹ́ bẹ́ẹ̀ kọ́. Wọn ò mà ní gbé wa pa o lágbára lọ́wọ́ Elédùmarè. Àní dẹni tó ń wá sẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Wọn ò ní gbé wa pa, wọn ò ní pa wá, wọn ò ní pọmọ wa, wọn ò ní pọkọ wa, wọn ò ní paya wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ ní mórí bú sẹ́nu, ẹ ní ṣàwórí lẹ́yìn gbèsè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ìkànnì yìí, ó yẹ ẹ bá wa pín, ẹ tẹ subscribe button yẹn tẹ́ ẹ bá tí ì tẹ́ tẹ́lẹ̀. Ó yẹ subscribe, ẹ subscribe sí channel Yèyé Gbàgede Àṣà TV. Ó yẹ subscribe síbẹ̀. Ẹ ti subscribe, ẹ tẹ notification button yẹn, ẹ máa rí ALL, ìyẹn ní alámí etí yóò máa gbé wá fún yín ní gbogbo ìgbà tètò bá ti bẹ̀rẹ̀ pé ìkànnì Yèyé Gbàgede Àṣà TV, ètò tún ti bẹ̀rẹ̀ níbẹ̀. Ó yẹ tẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní máa wò ó, ẹ like, ẹ comment, kẹ́ share. Èyí tá a mú wá lónìí yìí, ṣé kò kàhárù ni? Ó tún kàhárù o. Ó yẹ bá wa pín. Ó yẹ pín, ẹ pín, ẹjọ́ délé kó dóko, káwọn amòòkùnṣìkà ó lè jáwọ́, káwọn ẹni bí ó lè, kí wọ́n lè dẹ́kun ìbàjẹ́, kí wọ́n lè dẹ́kun ìwà ìbàjẹ́ wọn. Bóyá àwọn ajẹ́gbọ́ wọn ajẹ́ jáwọ́ níbi ìwà ìbàjẹ́. Àmọ́ gbogbo wa pátápátá, ẹ jẹ́ á wà lójúfò. Ìtanilólobó lètò yìí wà fún. Ẹ jẹ́ ká wà lójúfò ní gbogbo ìgbà. Pánsá ò fura pánsá jáná, àjà ò fura àjà jìn. Bónílé ò bá fura, olè ní ó kó lọ. Olè ò ní kó wa lẹ́rù lọ́lọ́ọ̀dẹ̀ yìí o lágbára lọ́wọ́ Elédùmarè. Àmín ni kẹ́ ẹ ṣe o. Kẹ́ ẹ bá ti ṣàmì tán, ẹ wá gbégbèsè tó nípọn bí awọ erin.
Ẹ wò ó, Yèyé Gbàgede Àṣà, wọ́n máa fèyí ṣe lọ lórí ètò tòní. Àkọ́tún ni wọ́n tún mú wá fún yín nígbà míì lágbára lọ́wọ́ Elédùmarè. Àmọ́ bí ìwádìí bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ dókítà ọ̀daràn apanijayé yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ọ̀hún gbáǹkọ́gbè ni o. Bó bá ti ń lọ, bí àwọn iléeṣẹ́ ọlọ́pàá bá ti fi ń léde, àwa ó máa jẹ́ ẹ gbọ́, a ò ní jẹ́ kí tí yín ó di lórí ìkànnì yìí. Ẹ jẹ́ máa fèyí ṣe lọ o. Yèyé Gbàgede Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ́ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín àfẹ́bí sínú kó ń jẹ ahun. Èmi lọmọ bólóúnjẹ bá rí mi tó rojú, má sì fa ìjẹ́ tẹ́ ẹ lọ́rùn torí tí mo kápá ọ̀kánjú àmì ni o. Àríkẹ́ ọmọ àjọ má ní wòran, mo tún ti ń lọ lórí ètò lónìí. Àkọ́tún ni wọ́n tún mú wá fún yín lágbára Ọlọ́run lọ́gbà míì. Ìbàràpá ni mí, wọ́n máa fi bàrà pilẹ̀ ọ̀rọ̀ tapá ti tan ìrúwà òjòkó. Agbe dúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà. Agbe ló máa ń dájà wa. Ẹ wò ó, ó di wọ̀, ó di wọ̀, ó di wọ̀ bí ọjọ́rọ̀. Ẹ máa wà lójúfò ní gbogbo ìgbà. Ẹ máa wà lójúfò ní gbogbo ìgbà o. Ẹ máa wà lójúlalá kan fi ń ṣọ́rí ní gbogbo ìgbà. Nítorí pé páńsá òfura ló jáná. Àjà ni òfura ló jìn, onílé tí òfura ló lè kó lẹ́rù lọ. Olè ò ní kó wa lẹ́rù lọ lọ́ọ̀dẹ̀ yìí. Ó dìgbà kan ná, ó dàbọ̀.